Sí abala fun fact, gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbikíbi tí ẹ bá ti ń wò mí, yálà lórí ìtàkùn ayélujára ní ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, èmi ọmọ yín ni Òrèǹtí ẹ̀yìn fáńgẹ̀ tí ò kọ́mọ̀, Bọ́láńlé Onísítórì. Wọ́n á fi àsìkò yìí kí gbogbo ẹ̀ lólùfẹ́ Oyinmomo pé ẹ káàbọ̀ sí abala fun fact. Lórí ètò tèmi, mo fẹ́ sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ tó wà láàrin Yorùbá àti àwọn ẹranko pẹ̀lú àǹfààní wọn. Nítorí ẹ̀rọ kí ni kẹ́ ẹ máa wo abala fun fact, torí pé ẹ máa kọ́ gbọ́mọ́gbọ́n, ẹ sì máa kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀. Ní ilẹ̀ Yorùbá, Yorùbá gbàgbọ́ wípé ẹranko jẹ́ ohun tí ó ṣe pàtàkì ní àwùjọ, ó jẹ́ ohun tó ṣe pàtàkì ní ìgbésí ayé ọmọ ènìyàn. Àkọ́kọ́ ni pé Yorùbá gbàgbọ́ pé ẹranko àti ènìyàn wọ́n dọ́gba. Tí ẹ bá wò bí a ṣe ń fún ọmọ ní orúkọ àti oríkì ní ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà la ṣe ń fún ẹranko ní orúkọ àti oríkì. Àwọn orúkọ míì tá máa ń pe àwọn ẹranko ní ilẹ̀ Yorùbá: béèyàn òkú, táńtọ́lọ́run, apalára, kò sẹ́ni tó mọ̀la. Oríṣiríṣi oríkì la sì máa ń fún ẹranko ní ilẹ̀ Yorùbá. Bí àpẹẹrẹ ẹkùn, wọ́n á ní ẹkùn abìjàwàrà, atorímẹ́ranjẹ, alábẹ ní ọwọ́. Ẹ̀kejì pàtàkì ẹranko ní ilẹ̀ Yorùbá òun ni nípa ẹ̀sìn ìbílẹ̀. Oríṣiríṣi òrìṣà ni a ti rò mọ́ ẹranko ní ilẹ̀ Yorùbá. Bí àpẹẹrẹ ajá, a rò mọ́ Ògún tàbí Èṣù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ajá Èṣù la máa ń pè ní mádìgbòlù Èṣù. Ìkẹta ni nípa ògùn ìbílẹ̀. Tí a bá wo àǹfààní tó pọ̀ ní ara ẹranko, ọ̀kan lára àwọn àǹfààní yìí ni wípé wọ́n wúlò nípa ògùn ìbílẹ̀. Bí ara ènìyàn bá lé ń sìn, wọ́n á ní kó lọ wá ọ̀rá inú ẹkùn kó fi pa abẹ̀, ní pé ibẹ̀ yẹn náà á wálẹ̀. Ṣé wá rí i pé ẹranko ó ṣe pàtàkì nípa ògùn ìbílẹ̀ àti àwọn ògùn tí à ń lò ní ilẹ̀ Yorùbá. Ẹ̀kẹrin pàtàkì ẹranko ní ilẹ̀ Yorùbá nípa ìmòye yìí tí mo fẹ́ràn sí jù ni pé àríkọ́ṣe ẹranko, ìṣesí ẹranko, ìhùwàsí wọn, ó jẹ́ ohun tí àwọn Yorùbá ń kọ́gbọ́n lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òwe ló ti tara ẹranko jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọgbọ́n àti ìmọ̀ tí à ń lò lénìí, bí oríṣiríṣi òwe bíi ti èyí yó ẹkùn kì í ṣe tojo, ìmí à ní àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Ṣé wàá rí wípé pàtàkì ẹranko kò kéré ní ìmọ̀ òye Yorùbá àti ní àwùjọ ilẹ̀ Yorùbá? Ẹ̀yin tí ẹ sábà fẹ́ràn ẹranko, tẹ́ ẹ máa ń lé ẹranko dànù, ṣe rí pé ọgbọ́n wà lára ẹranko tí èèyàn lè kọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko míì dẹ̀kẹ̀rẹ̀, wọ́n máa ń nífẹ̀ẹ́ èèyàn gidi gan. Bí ẹyẹlé, wọn á ní ẹyẹlé ò lè bá onílé jẹ, kó bá onílé mu, kó wá di ọjọ́ ọkú kí ó yẹ rí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má máa lé ẹranko dànù mọ́, torí pé ẹranko ṣe pàtàkì ní àwùjọ ilẹ̀ Yorùbá. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín, òrèǹté yín, àyànfẹ́ yín, Bọ́láńlé Onísítórì. Wọ́n á fi àsìkò yìí kí gbogbo ẹ̀ lólùfẹ́ mi mọ̀ pé ó dàbọ̀.